أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Látẹnu bàbá wa ló ti wáyé bẹ́ẹ̀.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين.
اللهم لك الحمد مثل ما حمدت به نفسك.
آمين.
وضعف ما حمدك به الحامدون، وسبحك به المسبحون، ومجدك به الممجدون، وكبرك به المكبرون، وهللك به المهللون، وقدسك به المقدسون، ووحدك به الموحدون، وعظمك به المعظمون، واستغفرك به المستغفرون، حتى يكون لك مني وحدي في كل لحظة مثل حمد جميع العابدين وتقديس أجناس العارفين وثناء جميع المعلمين والمصلين والمسبحين ومثل ما أنت به عالم ومحمود ومعجور من جميع الخلق كلهم من الولد والبرايا والأنام. إلهي أسألك المسائل ربك إليك ببركة ما أسألت به من حمدك وفضل من شكرك وما أيسر ما طلبتني من حقك وأعظم ما أعطني من نعمائك وزد الخير على شكرك جعلتني من نعم فضلا وطولا وأعطني علي العفو مزيدا وزدني رزقا ورزقا كثيرا باختيار ورضا وساعدني أن يكون يسيرا لك الحمد. Gbogbo jàmáà wa.
Bàbá wa ní gbogbo jàmá wa.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala.
Bàbá wa ní asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Bàbá salama.
Salam wa rahmatullahi wa barakatuh.
Ẹni tí pẹ́ tí ti máa ń bẹ̀rẹ̀ ayé àyín.
Bàbá wa ló ti pẹ́ tá a ti máa rí bẹ́ẹ̀ ní àyín.
Láyé ní àyín.
Láyé ní àyín.
Ní ọ̀rọ̀ wà ń gbà mí tí ò ní sáyè.
Tí ọ̀rọ̀ wà tí ò wá ní sí àyè.
Nígbà míì ayé ọ̀rọ̀ sì wà.
Ìgbà míì ààyè ọ̀rọ̀ sì wà, ààyè ó wà láti fi sọ̀rọ̀, àmọ́ kò ní sọ̀rọ̀.
Òní yìí.
Òní yìí.
Ọ̀rọ̀ kò ti ń bẹ àwọn kò sáyè tó bẹ.
Ọ̀rọ̀ pọ̀ tí ń bẹ àmọ́ kò sí ààyè tó tó bẹ́ẹ̀.
Àmọ́.
Àmọ́.
Gbogbo nǹkan ní lọ́kọ ní láya tí sì ní ọmọ tí wọ́n ń wá tí a máa bí.
Bàbá ní gbogbo nǹkan ní lọ́kọ ní láya tí sì ń níwọ̀ ọmọ tí wọ́n ń wá látara lọ́kọ láya nì tí wọ́n á máa bí.
Ọkọ ìjókòó wa yìí lónìí.
Ọkọ ìjókòó wa yìí lónìí.
Àwọn ìdílé Jáwòmí.
Àwọn ìdílé Jáwò lónìí.
Aya rẹ̀.
Aya rẹ̀.
Òun náà ni Nura tí màá tó gbẹgbẹ́ ẹ̀.
Òun náà ni bàbá wa dáadáa kọjá tí gbogbo ẹgbẹ́ ẹ̀.
Ẹ̀rọ ọmọ tí ọkọ ń fẹ́ káyọ̀ bí fóun.
Ẹ̀rọ máa tọkọ ń fẹ́ káyọ̀ bí fóun.
Òun náà ni àdúrà bí àbùkátà wọn yìí.
Òun náà ni àdúrà bíbí àbùkátà wọn yìí.
Àmín.
Èyí ò gbọdọ̀ mára yìí lónìí.
Eléyìí ni wàá gbọdọ̀ mẹ́ra ayò lónìí.
Àwọn oníṣẹ́ kí.
Àmọ́ ní sẹ́kí.
Kí mo kí àwọn ìdílé tó pè ní wájú.
Bàbá wa náà kí àwọn ìdílé tó pè wá wáyìí.
Ìdílé Jáwòndó.
Ìdílé Jáwòndó.
Mọ̀sálámù sí pé kú lé. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Asálàmù kí ikú létí yín pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Bàbá wa.
Bàbá wa.
Ọlọ́run kó lè Jáwòndó lọ́wọ́ lónìí tí wọ́n ń jẹ́ ẹgbẹ́ gbogbo wọn.
Ọlọ́run kó ilé Jáwòndó lọ́wọ́ lónìí tí wọ́n ń jẹ́ aṣíwájú gbogbo wọn.
Ẹ kú kalẹ̀ wọn.
Ẹ kú kalẹ̀ o. Bàbá wa náà kí yín.
Ọlọ́run kó àdúrà yín tí iná wá sí yìí ó.
Ọlọ́run gba àdúrà yín tẹ̀ ní wá ṣe yìí o.
Àmín.
Mo sì dúpẹ́ púpọ̀ àlíkà Alẹ́ àfa kan lu ẹ tó pé èmi kí n wá.
A sì dúpẹ́ pípọ́n alẹ́ tẹ́ pọ́n alẹ́ àbá pọ́n lùkẹ́ tó bá wa ní ká wá.
Mo sì bá yín dúpẹ́ fọlọ́run pé níbi tẹ pé wá dùn mọ́ Ọlọ́run.
A sì bá yín dúpẹ́ fọlọ́run pé pípẹ́ tẹ́ pè wá ó dùn mọ́ Ọlọ́run.
Pé iṣẹ́ ìfẹ́ lọ́dọ̀ Ọlọ́run yóò dùn wọ́n láti fún yín nù.
Ó wá dùn wípé nǹkan ìfẹ́ lọ́dọ̀ Ọlọ́run yóò dùn mọ́ Ọlọ́run ọba òun láti fún yín o.
Mo sì dúpẹ́ fún ìmáàmù mọ́sálásí wa yìí.
A dúpẹ́ fún yín, bẹ́ẹ̀ náà la tó dúpẹ́ fún ìmáàmù mọ́sálásí wa yìí.
Ìmáàmù tó kájú ẹ̀ ni.
Ìmáàmù tó kájú ẹ̀ ni.
Ọ̀rẹ́ Ọlọ́run sì ni pẹ̀lú.
Ọ̀rẹ́ Ọlọ́run sì ní pẹ̀lú.
Ọlọ́run kọ́ máa ṣe.
Ọlọ́run kọ́ wọn máa ṣe.
Nígbà ọkọ máa ṣe tí wọ́n máa ṣe tán po.
Ńgbò kọ́ wọn máa ṣe tí wọ́n wá máa ṣe tó po.
Wọ́n á ní wọ́n máa wò ó mú ẹ̀ ní o.
Ló bá ní máa wò mí rẹ ni o.
Èmi ń bọ̀ sí o.
Èmi lè máa bọ̀ ṣe.
Ọlọ́run tó wọ́n bá wọn ṣe.
Ọlọ́run bá tó ń bá wọn ṣe.
Ìbá kíyèsí àti kíkí wa àtàdúrà tí wọ́n ṣe lẹ́ẹ̀kan. Ẹ rí pé ti àgbàlagbà ọ̀rẹ́ Ọlọ́run ni kì í ṣe tọ́ méke wọn.
Bàbá ń bá kíyèsí kíkí tí wọ́n kí wa lẹ́ẹ̀kan. Ẹ rí pé ti àgbàlagbà àtàdúrà tí wọ́n ṣe fún wa lẹ́ẹ̀kan. Ẹ rí pé tàgbàlagbà ọ̀rẹ́ Ọlọ́run ni kì í ṣe tọ́ lókè kankan bàbá.
Àgbàlagbà bá sì ṣe nǹkan báwọn.
Bàgbàlagbà bá wá ṣe nǹkan báyìí.
Ọkọ rẹ̀ náà lọ́wọ́ ṣe fún yọ gbà ní.
Bí ó kọ rẹ̀ náà lọ́lọ́run ó ṣe fún yọ́ gbà ní.
Ọlọ́run àgbà gbogbo àdúrà náà.
Ọlọ́run náà gba gbogbo àdúrà náà.
A dúpẹ́ fún yín.
Àdúgbò fún yín.
Mo sì dúpẹ́ fún Bakis.
A sì dúpẹ́ fún Sẹ́yìn Bàbá Kings.
Alájà Kọ́bí.
Alájà Kọ́ní. Bẹ́ẹ̀ni ni.
Alájà.
Alájà wa Sayyida Balkis.
Sayyida Ustaza Balkis.
Ustaza Balkis.
A dúpẹ́ fún yín.
Àdúgbò fún yín.
A sì dúpẹ́ fọ́lọ́run tó ṣe ọ́ báwọn.
Àwa bọ̀ dúpẹ́ fọlọ́run tó ṣe ọ́ bá nì.
Mo wá fẹ́ kí ìrẹ́ náà ó dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú kí ọwọ́ àsúnmọ́ rẹ̀.
Àwa fẹ́ kí wọn náà dúpẹ́ fọlọ́run pẹ̀lú kọ́ ọwọ́ àsúnmọ́ rẹ̀.
Irú rẹ̀ là ń fẹ́ kí ọwọ́ àsúnmọ́ Ọlọ́run lójú ọ̀nà yìí.
Irú rẹ̀ là ń fẹ́ kọ́ ọwọ́ àsúnmọ́ Ọlọ́run lójú ọ̀nà yìí.
Lójú ọ̀nà Súfí.
Lójú ọ̀nà Súfí.
Ìrẹ́ ló sì tíra wọn lọ́mọ tí wọ́n ń wí pé wọn ò dá nǹkan kan wí. Ọlọ́run àtàlẹ́bí rẹ̀ ní sọ̀rọ̀ látòrí àwọn wọn.
Wọ́n lọ́ọ́ sì kíra wọn lọ́ọ̀rì ńgbọ́dọ̀ ń wí àtòjíṣẹ́ rẹ̀ Muhammad Rasulullah lọ́wọ́ àárín wípé gbogbo tí wọ́n ń wí wọ̀nyí wọn ò dá nǹkan kan wí lórí ara wọn ńgbọ́dọ̀ ń wí tí wọ́n mọ̀ pé wọ́n mú.
Bí o ti lójú tó sì láwọn yìí.
Bọ́ọ̀ ti lójútó sì láwọn yìí.
Tó sì ti mọ̀ràn sọ yìí.
Tó sì ti mọ̀ràn sọ yìí.
Ìbá jẹ́ pé ìmọ̀lẹ̀ Ọlọ́run ni ọmọ fojú náà wò.
Ìbájá sí pé ìmọ̀lẹ̀ Ọlọ́run ni ọmọ fojú náà wò.
Ó kọ gangan Ọlọ́run ló yẹ kó máa fa wọn náà pè.
Ó kọ gangan Ọlọ́run ló yẹ kó máa fa wọn náà pè.
Kí gbígbé kalẹ̀ ọ̀rọ̀ rẹ náà kó wá jẹ́ ọmọ tí gbígbé kalẹ̀ ọ̀rọ̀ ànábì bí.
Sallallahu alaihi wasallam. Kí ìgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ náà tó wá jẹ́ ọmọ tí gbígbé kalẹ̀ ọ̀rọ̀ àná Muhammad bí.
Bí yọba pé pérépéré bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yóò bá pé pérépéré bẹ́ẹ̀.
Ó di Sòfíà ní o.
Yóò á di Sòfíà tún ní o.
Ọ̀tọ̀jú ọ̀nà àwọn Súfí.
Ọ̀tọ̀jú ọ̀nà àwọn Súfí.
Kò sí tẹ́ńpẹ̀ Súfí.
Kò sí nǹkan tí wọ́n ń pè ní Súfí.
Àfi mímọ́.
Àfi mímọ́.
Àwọn tí a mọ́ sọ́lọ́hun gẹ́gẹ́ bọ́lọ̀ ti ṣe kéèyàn mọ́.
Àwọn tí wọ́n mọ́ sọ́lọ́hun gẹ́gẹ́ bọ́lọ̀ ti ṣe fẹ́ kéèyàn mọ́.
Tí a wẹ̀wẹ̀wẹ̀ tí a fún mi kọ̀kọ̀ wẹ̀.
Tí wọ́n wẹ̀wẹ̀wẹ̀ tí wọ́n tún fomi kọ̀kọ̀ wẹ̀.
من تطهر بماء الغيب إن كنت ذا سر وإلا تيمم بالسعير وبالتوب.
إن كنت ذا سر وإلا تيمم بالصعيد وبالطوب وإلا تيمم بالصعيد وبالطوب.
Náà sọ̀rọ̀ ń gba tilẹ̀ gẹ́gẹ́ nílùú Ìlọrin. Àkọ́kọ́ tí mo fi bá a sọ̀rọ̀ ní àkọ́kọ́ tá àkọ́kọ́ sọ̀rọ̀ lọ pé nígbà tó wá ti ilé kéwúdé ìjọba bá lu sọ̀rọ̀.
Báwa ní tá a sọ̀rọ̀ nígbà tá a ti lé kéwúdé.
Tá a fi bá ìlú Ìlọrin sọ̀rọ̀ wípé ǹjọ́ bá nígbà tó ti lé kéwúdé, ǹjọ́ bá ìlú sọ̀rọ̀, tá a fi bá ìlú sọ̀rọ̀ àkọ́kọ́ tí mo fi bá ìlú Ìlọrin sọ̀rọ̀ nìyí.
Ó sì ní oṣù kẹta tí mo ti Káírò rẹ̀.
Ó sì jẹ́ oṣù kẹta tí bàbá wa ti Káírò dé ní Jamiu Al-Azhar lọ́hùn-ún.
Ìtumọ̀ ọ̀rọ̀ náà.
Ìtumọ̀ ọ̀rọ̀ náà.
Ní tatahhir wẹ̀.
Wẹ̀.
Bí máa ìlghaibi pẹ̀lú omi kọ̀kọ̀.
Pẹ̀lú wẹ̀ pẹ̀lú omi kọ̀kọ̀.
Nǹkan dàda ṣe ọba jẹ́ aláṣìírí Ọlọ́run.
Tó o bá jẹ́ aláṣìírí Ọlọ́run.
Ìlà.
وبالتوب وإلى تيمم بالصحيح وبالتوب.
Wà ìlà tó ọba wa jẹ́ bẹ́ẹ̀.
Tó o bá wá jẹ́ bẹ́ẹ̀, tó ń sara kọ̀kọ̀ bèlè bọ́ọ̀rù mi kọ̀kọ̀ fi wẹ̀.
Tayammam. Ọwọ́ á ṣe ọ̀la níyàn kó fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ọ̀la níyàn kó fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ìsẹ̀yìn òbí ìyanrìn òbí ṣe pé òbí dà ní ẹ̀kọ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ àbí ògúlùtù.
Ọ̀fìyẹ́rìn àbí ògúlùtù ọ̀fìdàníyàn wípé ọbẹ̀ ṣe bẹ́ẹ̀.
Tí wọ́n ń pè lómi kọ̀kọ̀ yìí.
Èyí tí wọ́n ń pè ní omi kọ̀kọ̀ yìí.
Ẹnìkan ò lè mọ bí ó wà.
Ẹnì kankan ò lè mọ bí ó wà.
Yóò bá ṣe súfí.
Bí èyí bá ṣe súfí.
Kò síbi tí ò sí.
Kò sì síbi tí ò sí.
Torí omi Ọlọ́run ni.
Torí pé omi Ọlọ́run ni.
Ọwọ́ à ń kọ̀kọ̀ Ọlọ́run.
Ọwọ́ à ń kọ̀kọ̀ Ọlọ́run.
Gbogbo bí Ọlọ́run bá sì wà lọ́wọ́ à.
Gbogbo bí Ọlọ́run bá sì wà náà lọ́wọ́ à.
Bọ́ bá bọ́ kọ̀rọ̀ tó ti kọ̀rọ̀ bọ́ kòtò ọ̀rọ̀.
Tó o bá bọ́ Tó o bá bọ́ kọ̀rọ̀ tán, tó o tún tàti kọ̀rọ̀ bọ́ kòtò ọ̀rọ̀ ọba ń bẹ̀.
Nbẹ́nbẹ́. Àmọ́.
Àmọ́.
Bóyá bá sọmọ súfì ò lè rí àmbẹ̀lẹ̀ ó rí bu ẹ̀bù bùnmú o.
Báyìí bá sọmọ súfì ọ̀ lè rí buwẹ̀ bèlè ń tà ṣe fáàrí bùnmú o.
Ibi tó sì bẹ́kọ̀ dé yìí.
Ibi ọwọ́ abẹ́kọ̀ọ́ dé nì.
Alájà Bilkisu.
Alájà Bilkisu.
Ọlọ́run ti gbé ọ̀gá mọ́rẹ̀ rẹ̀ ńlẹ̀.
Ọlọ́run ti gbé ọ̀gá máwàá rẹ̀ rà rẹ̀ ńlẹ̀.
Amina.
Bọ́ sínú súfì.
Bọ́ sínú súfì.
Tó jàjà rí ọrẹ Ọlọ́run tó ń wá ju èmi òsùmọ̀rì lọ yìí.
Tó jàjà rí ìmọ́lẹ̀ Ọlọ́run tó wọ́n ju ní òsùmọ̀rì lọ yìí.
Náà ni èdè Lárúbáwá tó dá sáká.
Iná lèdè Lárúbáwá tó dá sáká lẹ́nu rẹ̀ nì.
Lọ́lọ́run náà sàlẹ́sà nínú èdè.
Tọ́lọ́ náà sàlẹ́sà nínú èdè.
Tó fi sọ àwọn elédè ọ̀hún.
Tó fi sọ àwọn elédè náà.
Di tòun tán yányán dípò sọ́sọ èdè wọn lédè rẹ̀.
Tó sọ àwọn elédè náà di tara rẹ̀ yányán. Bá tó fi já sí pé ọ̀rọ̀ rẹ̀ ó sì fi èdè wọn sọ kalẹ̀.
Ó sì mú ọ̀rẹ́ rẹ̀ pin yányán tí ò sọ̀rẹ́ míì tó ga tó ámbìlẹ̀ yóò ga jùlọ. Ó mú látara àwọn Lárúbáwá ọ̀hún.
Ọlọ́run wá mú ọ̀rẹ́ rẹ̀ tó ga pin yányán tí ò sí ẹni ó ga tó obìnrin ó ga jùlọ lára àwọn àrẹ náà tí ṣe Lárúbáwá náà.
If I were you, I might have already been in Sufia. Tó bá jẹ́ pé mi nìrẹ́ ní.
Àdó àìpé mi ni wọ́n ní è.
Nbá ti bọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nbá ti bọ́ sínú àwọn Sufi.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá ti bọ́ sínú àwọn Sufi.
Lópin ìgbà tó ń bá ń wá mílò mílò dòkò tí ì bọ́ tètè bọ́nu wọn.
Lópin ìgbà tó ń bá wá mílò òkè mílò odò kèétí bọ́ tètè bọ́nu wọn.
Àwọn ni wọ́n mọ Ọlọ́run.
Àwọn ni wọ́n mọ Ọlọ́run.
Ní gan bẹ́yẹn tí màá.
Ní gan bẹ́yẹn tí màá.
Wọ́n kófìrí Ọlọ́run.
Wọ́n kófìrí Ọlọ́run.
Ní gan bẹ́yẹn tí kófìrí ẹ̀.
Ní gan bẹ́yẹn tí kófìrí ẹ̀.
Ọlọ́run jọba ńlá.
Ọlọ́run jọba ńlá.
Tí ò lè rí.
Lẹ́yìn ò lè rí.
Kínísà ẹ̀ ní.
Kínísà rẹ̀ ní.
Àbá pé wọ́n rí.
Àbá pé wọ́n rí.
Ṣùgbọ́n béèyàn bá rí Ọlọ́run.
Àbá bẹ́ẹ̀ bá rí Ọlọ́run.
Tó bá dúpẹ́ fọlọ́run kó ń dúpẹ́ òun rí Ọlọ́run lónìí.
Tó bá dúpẹ́ fọlọ́run pé à báríkà mo rọ́lọ́run lónìí.
Tó bá dọ̀la.
Tó bá dọ̀la.
Ọlọ́run bá tún fà á mára sí.
Ọlọ́run bá tún fà á mára sí.
Yóò máa túbà tàná tó wí fóun rí Ọlọ́run pé àtòun ò tiẹ̀ rí lánàá rí.
Yóò bá tó máa túbà tàná tó sọ pé òun rọ́lọ́run lánàá pé àṣeyírí tó ń lóun rọ́lọ́run lánàá tó wò rí.
Níjoojúmọ́ ni ó máa túbá.
Níjoojúmọ́ ni ó máa túbá.
Níjoojúmọ́.
Níjoojúmọ́ ni ó tún máa túbá ni ó sì máa dúpẹ́.
Láti dúpẹ́ pé òní mo tó rí Ọlọ́run.
Tó gbọ́ bá ti ń dúpẹ́ pé lónìí mo máa rọ́lọ́run.
Tó sì dúpẹ́.
Tó sì dúpẹ́.
Bá sì ń dọ̀là yóò sì máa túbá pé àṣàgàwò láti.
Ó bá sì dọ̀là yóò bá tó yá tó tọrọ àforíjì pé àṣẹrọ́bà àṣẹrọ́bà gbàgbàgbà ni mo pa lánàá pé mo rọ́nà àṣẹyìn orí.
Bẹ́ẹ̀ bá ṣe ẹgbẹ̀rún ọdún ọ̀nà ẹgbẹ̀rún mílíọ̀nù kan ọdún láyé.
Bẹ́ẹ̀.
Bíjoojúmọ́ súnmọ́lọ̀ ti ń rí i sí. Yóò máa túbà tàná lónìí, yóò sì máa dúpẹ́ lónìí, yóò sì máa túbà tàná tó ń wí ní mílíọ̀nù ọdún nísìnyí jáde ojúmọ́ gbogbo ojoojúmọ́.
Bàálù Yorùbá yóò ga ní gbogbo ojoojúmọ́ tí ń súnmọ́ Ọlọ́run ní gbogbo ojoojúmọ́ tí ń rí Ọlọ́run ní gbogbo ìgbà. Bó bá lo ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ọdún láyé 1 million years kọ́ni gbogbo ojoojúmọ́ tílẹ̀ ń bá mọ́ yóò máa dúpẹ́ wọ́n lọ́n pé yé gbàdí ní alihamudulila mọ̀rọ́ lọ́run bó bá dọ̀la yóò sì ìbáàrù yóò tún ṣe ike ní ẹ Ọlọ́run mọ̀ mọ̀ ní adúlọ́ ẹ̀sẹ̀ bàǹtàbàǹtà yìí àti ìwòrán lọ́run lánàá tí mo ní mọ̀rọ́ lọ́run yóò tún wọ́n dúpẹ́ lónìí bó bá tún dọ̀la bí ó ti sọ wọn ni yóò tún tọrọ àforíjì ìtànà tọrọ nì nígbà ayé ọjọ́ tí ń bẹ nínú 1 million years.
Ọlọ́run tó fi wúlò fún bẹ́ẹ̀ náà fún mi.
Wọ́n tún fi rí òkú bẹ́ẹ̀ náà tún ní.
Yàtọ̀ tó mílíọ̀nù mi tó ṣe mílíọ̀nù mi. Torí la kúkú fi mọ̀ pé ẹni ọ̀rọ̀ tòótọ́ lẹ́ńtà bí pé ìjọ orí Ọlọ́run lọ́yà ní òun ò rí rí o. Ẹni ọ̀rọ̀ Ẹni tó kọ̀ Ọlọ́run.
Ẹni ọ̀rọ̀ nù.
Ọ̀gá òkú ọ ni.
Ọ̀gá òkú wa ni òye.
Bóòlù àti sọ ọ̀pá ẹni tá a rí lónìí sọ́dọ̀ la tá a rí pé apá gbàgbà bá a tó ti lóko ọjọ́ wọn láyé ẹni tó tọ́lá mi ní òkú púpà tó wò rí rí eléyìí ló tó mà á èyí ni òjá lè sọ fáwọn ìyá rọ́lọ́ọ̀tán ẹnìkan ò ní rí tó wá. Ní Lẹ́bánà lọ́rùn ìlú Àǹkọ́rá àdìjẹ́ bẹ̀bá Beirut ibẹ̀ ni wọ́n ti bí wàlíyì Ọlọ́run àwọn tí a kàkì gbọ̀ngbọ̀n ni. Wọ́n wá ń sọ pé nínú tíra rẹ̀ sẹ́ńpẹ̀ ní Taibatul Karra àmùsíyà àti ẹ̀.
فوق كل مجدا لتراكي ما لتراكي
Ẹ̀rí bẹ́ẹ̀ tó rìn.
Bàbá ní orin yìí.
Ó fi ṣòfófó ńlá ni.
Ó fi sí òfófó ńlá ńlá ni o.
Ó fi ìmọ̀ tó wà lókè ìmọ̀ lókè lókè lọ́hùn ó fi mọ̀ wá.
Ó fi ìmọ̀ tó wà lókè lókè ìmọ̀ lọ́hùn lọ́hùn ó fi mọ̀ wá.
Kí ni ìmọ̀ náà?
Kí ni màmá?
Ó fi hàn wá wípé ẹ kúkú mọ̀ pé Ànábì Muhammad sallallahu alaihi wa sallam kò kú rí, kò sì ní kú. Ó kú ní àwọn ògbóṣẹ́ ní kọ̀rọ̀ rẹ̀ níhìn lórí ayé níjẹ́kọ̀rọ̀ mọ́mọ́dá. Ó kú ní kọ̀rọ̀ ní ọgbọ́ gbangba ọgbọ́ gbangba Muhammadu.
Ẹ yòówù ànábì Muhammad kò kú rí bẹ́ẹ̀ ni ò sì ní kú. Ó kè kú ò ní kọ̀rọ̀ ayé níyà yín ni ayé là ń pè ní kọ̀rọ̀ Muhammadu. Àná Muhammad wá kú ò ní kọ̀rọ̀ Muhammadu, ó wá bọ́ sí gbangba Muhammadu.
Bàbá wọn sọ fún pé gbangba Muhammadu náà tó ń ti pé àbí Muhammad sallallahu alaihi wa sallam wọ́n wà lókè gbogbo òkè tí ò sí ń tó súnmọ́ à ń bèlè wọn bá à ń bèlè wọn jùlọ. Wọ́n wá wí fún pé àá Lam tazal fawqa kulli fawqin ọ̀yẹ́ ògbò òkè gbogbo òkè lọ́wà. Síbẹ̀síbẹ̀ wọn wà mẹ́ nǹkan kí ló tún jẹ́ mẹ́. Mùjídàn òun tún wá ń gbìyànjú múra kankan lè tàlákì láti tún ga sí láti rí kójú rẹ̀ tó tó Ọlọ́run rẹ sí. Láti ọlọ́run tó kó láàrin wa. Àti tó ń tún ṣe ní inú. Ó tún gòkè sí pé kójú rẹ̀ lè bá tó kíní sọ Ọlọ́run dáadáa.
Sallallahu alaihi wasallam.
Ọdún tó bá sọ fún mi pé máa di tàlákì intihá o. Intihá ìparí máa di tàlákì. Kò sínú péyàn ga, kò sínú gíga gíga súnmọ́ lọ́run sí pé jẹ́ tó súnmọ́ sí jẹ́ tó súnmọ́ báyìí. Ní tó ń gòkè sí kójú wọn lè bá tó Ọlọ́run sí ni. Tẹ́lẹ̀ ìlẹ̀ nìkan wà kó orí ta lórí ẹ̀.
Ta ló ń bọ̀?
Ǹjọ́ ṣe ǹjẹ́ ní sọ èdè ìlú wọn ní ẹ̀rọ àwọn sáré pa bàbá olúwẹ̀.
Ẹ ìlú ànábì. Ẹ ìlú ànábì dáadáa.
Àmọ́ ẹni tó àwọn tí wọ́n wá súnmọ́ ẹ̀ rí pé wọ́n rí jẹun tí ò súnmọ́ lọ. Rírí ló jẹ́ wọ́n mọ̀ pé àtàwọn ò rí lánàá. Rírí kan ni tí wọ́n fi ń tún rí sí lónìí tí wọ́n fi ń tún bàtà lẹ́yìn. Rírí kan ni ẹjọ́ wa bá rí ọba wọn kóbìrì ẹ̀ rárá ṣé èèyàn wọn á lá pè lẹ́yìn.
Èèyàn kọ́.
Àbí yán.
Eyín náà ni.
Lọ́kàn wá yíyán láyé.
Wàá di yẹn ni àdúgbò ìṣòkò yàgbẹ́.
Ṣé ìkẹtọ́ lọ́wọ́ kí ẹ máa bá pàdé níwájú àlẹ́ ọ̀hún ní ìjọ másàlí ṣé yóò wá ṣe dédé? Alájà lọ́nà kéésù súnmọ́ lọ́hùn ọmọ bẹ́ẹ̀ ọmọ pẹ̀lẹ́ yìí ọmọ àjàrà wájú wọn lọ́n ti sẹ́wọ̀n nínú ẹ̀rù Ọlọ́run tó fi kó lẹ́rú Ọlọ́run tó fi wá di jọmọlọ Ọlọ́run. Ǹjẹ́ ìjókòó pọ̀rọ̀ mi yé?
Pẹ̀lú gbogbo òjòkó jẹ agbára wáyé.
Àwa ti kó lẹ́rú Ọlọ́run, a ti di jọmọlọ Ọlọ́run. Tẹ́lẹ̀ bá gbé ẹ̀dá bá kò ní ẹrú yìí dọ́mọ ni. Àbí? Àwọn ọ̀wá dọ́mọ èèyàn ò lè dọ́mọ Ọlọ́run. Àmọ́ àmọ́ di jọmọ lọ.
Àwọn ilé bá kú lẹ́rú ìdọ́mọ ni o. Èèyàn ò sì lè gbọmọ Ọlọ́run, àwa ti di jọmọ lọ.
Ìsúnmọ́ Ọlọ́run wa bí ọmọ ti súnmọ́ bàbá ó kéré pin sí bí ìsúnmọ́ Ọlọ́run wa ti sọ̀wọ́dà láti pé a ti di jọmọ lọ fọlọ́run. Ẹni tí ọjọ́ lọ́hùn wulẹ̀ bí wọn kó ti mọ̀ pé àwọn kan ó ti dun wọ́n tún tó súnmọ́ tí wọ́n tún jọmọ lọ fún kúkú máa bímọ ọjà yìí. Lọ́mọ àwọn jọmọ lọ náà ní tiẹ̀ wọ́n á di jọmọ lọ tiẹ̀ nù. Ẹ rí gbogbo ẹ̀yin tí ẹ wá tún fẹ́ràn wa tẹ wá pàdé wa, inú yín dùn pé ẹ pàdé wa. Sẹ́ǹ pé ẹ mọ̀mọ́ lẹ pàdé. Wàláhì wọn lẹ pàdé. Wọ́n máa ń pé ẹnìkan jáwádé. Àwọn máa jáwádé lórí bàbá wa tá a jọ mọ̀mọ́. Àwọn adé ni ó nìkan. Àwọn adé ni nípa bẹ́ẹ̀ àjọ àwọn adé làwọn náà. Àníjòkó báyìí bá ti jòkó yìí níbìkan kọ́mọ̀ jẹ́ pé ìmọ̀lẹ̀ tó jìnnà lọ́hùn ìmọ̀lẹ̀ gangan Ọlọ́run ti mẹ́mẹ́. Bàbá wa ẹ sì mọ̀ pé wàjá àrọ̀bùkà wàlmálàkù sàfàn sàfà. Bọ́lá wọn máa rẹ bá ti débì kan, àwọn mọ̀lẹ́kà ti tó sáfù àti sáfù dé sáfù àti sáfù dé sáfù nísàlẹ̀ fún ìlọ láíláí lókè ìlọ láíláí lọ́kùn bẹ́ẹ̀ lókè bẹ́ẹ̀ ni. Ibi ọba ti bá wọn mọ̀ọ́mọ̀ jẹ́ mọ́ sí mbẹ́.
Ibi àbáwá tí màlẹ́kà ti lọ́nà wọn wà mẹ́, tí màlẹ́kà wà mẹ́, tí màmá wà mẹ́. Kéèyàn wá pé ẹ̀gbọ́n ta lórí yòjá. Ẹ máa wí láti sọ pé dídé tá a dé ìmọ̀ ọmọ ìlú dé. Oníkẹ́kọ̀ọ́ àtàwọn màláìkà àtọ́lọ́ọ̀ náà ni. Àmbẹ̀rẹ̀ ní ìsìn wàláhì tàláhì bìláhì lẹ́sìn láìláha ìlàwà. Níjókòó yìí, bó ti gbé jókòó yìí lónìí nù. Ngbà báyìí, ẹ̀yin tẹ́ wá yọ̀ máa bẹ́ẹ̀ pé ẹ mọ̀ pàǹgẹ́bì lẹ pàdé. Kìí sọ ọkùnrin tẹ́ ń pè Nuru Akimu nìkan. Ọlọ́run bí àbùkátà yìí. Ẹ̀ láwọn èèyàn wa bí o. Àlámí kọ́. Àmì ká múnú àyọ̀rọ̀ àbí àbùkátà yóò ti bí ẹ̀ Láwì. Àti àwọn àlùkò àmì rẹ̀ ń tẹ́lẹ̀ sẹ́ńtọ́rọ̀ nǹkan ọ̀hún fún tòtí ìrí bẹ́ẹ̀. Nígbà Ọlọ́run tí wàá bá wa ṣe nílé Jáwòǹdó àti ilé Ọmọlábí yìí. Jáwòǹdó bímọbímọ, wọ́n sì bí ọmọ tí ó ti di ṣé Ibrahim tó ṣe pé eré ilé ṣé Ibrahim kankan máa ń gbé wá débẹ̀. Àdámọ́ ẹ̀ tó jòrò lé lọ́wọ́ sí kí wọ́n bẹ̀ wọ́n lọ́wọ́ gbọ́n wọ́n bẹ̀ wọ́n lọ́wọ́ gbọ́n wọ́n bẹ̀ wọ́n. Nílé ṣé òwò ṣé Ibrahim gan wọ́n ti sọ́la. Wọ́n bí ọmọbìnrin tó rí bẹ́ẹ̀ mẹ́ nínú ilé Jáwòǹdó yìí, ìyàlẹ́nu pọ̀ ni. Nusrat Ibrahim ọlọmọ náà jẹ́. Ẹ̀mí ọ̀wọ́n àmọ́ bí wọ́n wà ní ìmọ̀ bí wọ́n wà lónìí. Àmọ́ bókọ rẹ̀ ti jẹ́nu bàbá ẹ̀ ní sì jẹ́ báwọn. Mo sá mọ̀ pé ọmọ alẹ́ Jáwòǹdó nílé. Wọ́n sì bí èèyàn bẹ́ẹ̀ nílé Ọmọlábí. Àwọn ẹ̀gbọ́n ojú dùn mọ́ mi púpọ̀. Bí mo ti dé yìí ní ìsinyìí, mi ò jẹ́ pé àmì lálejò. Bí n bá délé Jáwòǹdó, ọmọ alẹ́ Jáwòǹdó ni mí. Mo délé Ọmọlábí, ọmọ alẹ́ Ọmọlábí ni mí. Nígbà jẹ́ pé
Kódà bá a dábò tó ọmọ àbùkù ni wá.
Bẹ́ẹ̀ ọba gbọ́ gbọ́dọ̀ kí kò sí ṣé wà bí ilé ọba. Àyọ̀ pé àyọ̀pẹ̀ ya Muhammadu. Àwọn ẹgbẹ́ ṣé wà sí pé ya Muhammadu. Ẹ jẹ́ kọ́ nìkan fún bí èyí náà. Bikun bimunakum inda dhikri Muhammadin. Yabusu له المحدث.
عند ذكر محمد يبسط المسكين هو المحدث يبسط المسكين هو المحدث.
Sìnkú mi hunakum. Ẹ gbàgbọ́ pé mùràdì yín ti bíyá. Ìyẹn ni pé ẹ̀rọ pa yín tẹ̀ ẹ fẹ́, mo fẹ́ dàbá, mo fẹ́ dàbá, mo fẹ́ nìkan, mo fẹ́ nìkan báyìí. Ẹ gbà mú sínkú níjà sì kú. Sìnkú bí hunakum. Inda dhikri Muhammadin.
يفوز به المسكي له والمحدث.
ثقوا بمناكم عند ذكر محمد يفوز به المسكي له والمحدث. يفوز به المسكي له والمحدث.
Wọ́n lẹ́ẹ̀mẹ́ta sí àmọ́ Abdulghani ẹ̀wọ̀n wọlé Alhaji Abdulghani ẹ̀jáwó ọmọlábí ní kọ́ bá ń kọ́ ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta yòókù bá ti ń kọ́ ká máa gbé tẹ̀lé. Ṣé owó bẹ́ẹ̀ ká gbọ́? Oní èròǹgbà wa tí a fẹ́ gbà tá a fẹ́ gbà lọ́dọ̀ àti mú síkú ẹ̀.
Èròǹgbà wa.
عند ذكر محمد يفوز به المسكي له والمحدث. يفوز به المسكي له والمحدث.
يفوز به المسكي له والمحدث. يفوز به المسكي له والمحدث.
ثقوا بمناكم.
Bàbá ní gbogbo èròǹgbà wa ní ìlú òní, àní gbogbo wa àtẹni àtìlẹ́ ìdáwò dé àti gbogbo àwa tá a wá bá lè dáwò tó pàdé bàbá àti márùn-ún wa síkú. Àmín.
يفوز به المسكي له والمحدث.
ثقوا بمناكم عند ذكر محمد يفوز به المسكي له والمحدث. يفوز به المسكي له والمحدث.
ثقوا بمناكم.
Àtẹ̀wéǹgbà àtọkùnrin àtọkùnrin àti ọmọdé àti àgbàlagbà. Gbogbo wa tá a wá ní ilé mi, àtẹni tí ń pè ní ara rẹ̀ bá ara bẹ́ẹ̀ nù. Gbogbo wa èròǹgbà wa ó ti ṣe kálukú lọ́wọ́ kálukú ti mú tiẹ̀ síkú.
يفوز به المسكي له والمحدث.
ثقوا بمناكم
عند ذكر محمد يفوز به المسكي له والمحدث. يفوز به المسكي والمحدث. الله ولا سلام.
Bàbá wa lè bá gbé Muhammadu. Ẹni tó wù ú, bùkátà rẹ̀ ti tó wá mọ́. Bùkátà rẹ̀ ti tó wá. Olùwà tó sọ pé wọ́n kọ́ mi níbi tí ń fẹ́. Kọ́lá wọn kò fún yàrá wọn kàn án lọ. Àmọ́ bùkátà rẹ̀ ti tó wá lọ. Ẹni tó sì gbọ́ lọ́dẹ tí sì ń bá wọn wí. Bùkátà tẹ̀ náà tó wá. Bàbá Alhamdulillah.
Ẹ rí i pé àwọn ìdáwọ̀ tó ní wá ṣe àdúrà fáwọn lónìí àbí.
Bàbá wa náà gbé àwọn ìdílé táwọn ìdílé wọn ṣàdúrà fáwọn olóòrùn.
Ń wà á fún ọ ní ìmúlá sábì tó fi máa pàǹkà níwájú Ọlọ́run kó dàbí àwọn yàrá wọn tí ìkan náà wà bá wọn yàrá.
Orúkọ Ọlọ́run ńláńlá tó bí bá bá gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run ni wọ́n bá wà ní yàrá bí ọba ti máa wọ́n sì máa gba nǹkan ọba rọ̀ rọ̀.
Mo ní Mi tí mo wí bẹ́ẹ̀.
Bàbá wa bá wà ká wí bẹ́ẹ̀ yìí.
Lọ́dọ̀ àkíyèmù ni wọ́n máa pè mí.
Orúkọ ọlọ́dọ̀ Ọlọ́run ọ̀jọ̀gbọ́n Ọlọ́run ni wọ́n ń pè wá.
Mo wá mú kàfáà tó wà láì bẹ́ẹ̀ ni.
Àwa kú kàfàrà tó wà láàyè bẹ́ẹ̀ ni.
Ẹni tí n bá fún pẹ̀lú wíìsì ni mo ti fẹ́ fún wọn ní.
Ẹni abá fún pẹ̀lú ẹ̀sìn ní bá a ti bẹ́ẹ̀ fún wọn lé dáwọ̀ lóyìn àti gbogbo àwa tó ń bẹ ní ìwé.
Yóò fi nǹkan.
Wàlá àbúrò àti ọ̀dọ̀ sọ̀rọ̀.
Àwọn ẹ̀fọ́ yín nìsín.
Bàbá aláwọ̀ ó fún gbogbo wa nísìnyí.
Àwọn tó ti lọ àdúrà tí ẹni bá sílẹ̀ mò ń ṣe wá sílẹ̀ mò ń ṣe ẹ̀kẹ́ náà mò ń ṣe méjèèjì.
Ọjọ́ ti lọ àdúrà tí ẹni àṣẹ ìlà ń ṣe yìí wá sí ìlà ń ṣe yìí ẹ̀kẹ́ òun náà láti fi sùn láyé àti ìlà àzámi rẹ̀.
Nígbà wá fi lé yín lọ́kọ̀ tán.
Nígbà bá fi yí alágò kan láwùjọ máa wí jẹ́jẹ́ báwù.
Kí ìwòlẹ̀ máa wí ẹjẹ́ Àdúrà táwọn tá a bẹ bàbá.
Àdúrà tá a bẹ bàbá.
Ẹ pè ní lórí àdéhùn.
Ẹgbẹ́
Iná ní bá wa ṣe lọ́hùn. Ní bá wa ṣe lọ́wọ́.
Nígbà wá sí lọ́wọ́ wọn.
Àbúrò máa wí jẹ́jẹ́.
Àbúrò máa wí jẹ́jẹ́.
Ẹ lè ṣe nǹkan yín kálukú ṣe lónìí sí lọ́rùn sí lọ́tọ̀ nígbà báwo yẹn máa ṣe.
Ẹni
Ẹ̀yin ẹ sì béèrè nǹkan ní kótó ọ̀rọ̀ kárí. Bí ọ̀pá wa ní báyìí ní kótó ọ̀rọ̀ ọ̀hún tẹ́ ẹ tọrọ tí wọ́n sọ ibi ẹ bá wà di kótó ọ̀rọ̀ ẹ sì máa wọ ọ̀rọ̀ jáde.
Wọ́n á ní dára fún yín ni ẹ̀sọ́ lórí ẹ̀sọ́ lórí ẹ̀sọ́ lórí ẹ̀sọ́ lórí báwo yẹn máa ṣe ẹ̀sọ́ ní kótó ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá wá ṣe ń kótó ọ̀rọ̀ ni bí ò bá ní sọ̀rọ̀ bí kótó ọ̀rọ̀ ẹ wá ẹ gbọ́dọ̀.
Ẹ máa kó ọ̀rọ̀ láti.
Ẹ máa kó ọ̀rọ̀ láti kòtò jáde síta ni.
Àwọn ìwọ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n wá pọ́n mi lé ní ìyá àtọkùnrin àtobìnrin tí wọ́n ń tẹ̀lé bá mi là ń pọ́n lé mọ́ bá yó.
Wàá ní gbogbo ẹ̀yin tẹ́ wá kó wa lóyún àyín tẹ́ wá wà lẹ́ ń pọ́n lé abá yọ̀.
Èmi kọ́ èmi náà rí Muhammadu.
Èmi kọ́ mọ́ bá
Àtọ́lọ́run rẹ̀ àtàwọn mọ̀lẹ́kà rẹ̀.
Àbáláwo àtàwọn màláíkà rẹ̀.
Wọ́n lù híyè.
Wọ́n lù wáyé.
Wọ́n lù ìhà híyè.
Wọ́n lù híyè.
Sẹ́wọ̀n pé àwọn èèyàn máa ọ̀rọ̀ san.
Wọ́n mọ̀ ọ́ sọ.
Wọ́n máa sọ àsọ ìsọkúnkún wọ́n máa sọ. Bàbá pé ah bàbá débẹ̀.
Wọ́n lù
Bàbá rí àwọn ọmọ sukùl bẹ̀ àwọn ọmọ sukùl bẹ̀ pa ni.
Ọ̀wá náà wọ́n lù wọ́n lù bẹ̀ pa ni à. Ìsọkúsọ nù. Àlùpà àti ajé. Ọlọ́run sọ àmì àlùpà. Wọ́n lù híyè.
Mọ̀lẹ́kà Ọlọ́run àtàwọn àyànfẹ́ Ọlọ́run tí wọ́n gbọ́dọ̀ sọ ṣe dáná bí bá ti lọ bìkan.
Mọ̀lẹ́kà Ọlọ́run. Àtàwọn àyẹ̀fẹ́ Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ sọ ìyàwó mọ́tò bá ti lọ bìkan.
Wọ́n lù híyè.
Gbogbo wọn lù híyè. Ìyẹn ni pé wọ́n pọ̀ ní ìlú àwa tá a wà ní ìlú.
Àná ti gbọ́.
Wọ́n ti gbọ́.
Ńgbà báyìí kò ṣẹ̀ṣẹ̀ ní pé máa dákun àwọn dákọ̀ alájà bìkítù kan.
Bàbá yìí. Làwọn adáka alájà bìkítù.
Wàá dákọ̀ tèmi náà.
Wàá dákọ̀ tèmi náà.
Gbogbo yín mo ti dákọ̀.
Ẹ̀kọ́ àwọn mùkádà mùnú sìlátù náà làwọn tiwa lójú àlùkò. Kódà àti dákọ̀ wọn náà. Ìwọ̀n nígbà tí wọ́n ń kó àtàwọn mùkádà mùnú sìlátù dáwọ̀ ló làwọn tiwa sí ní lójú àlùkò. Ọjọ́ àgbà bá pẹ́.
Ẹ máa ti rọ́wọ́ àti ẹni tí ń bọ̀ ọ́ sọ̀rọ̀, wọ́n máa tó rọ́wọ́ àti ara rẹ̀ náà. Àwọn òwúlẹ̀ ẹ gbogbo bùkátà yín.
Àwọn ará ní gbogbo bùkátà kálukú yín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ máa lè jáwọ́ ǹdó.
Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tó máa lé jáwọ́ ǹdó.
Lóko lódò.
Lóko lódò.
Nílẹ̀ òdi.
Nílẹ̀ lẹ́yìn odi.
Lókè nísàlẹ̀.
Lókè nísàlẹ̀.
Ẹ ti sóríire yìí náà.
Ẹ ti sóríire yìí.
Ẹ ní alihamudulilayi.
Alhamdulillah.
Ọlọ́run mọ̀ pé àgbàlagbà fún mi ní ìsinmi rẹ̀.
Ọlọ́run mọ̀ pé àwọn àgbàlagbà fún bàbá wa ní ìyọ̀ǹda bẹ́ẹ̀.
Tí n bá rí olórí burúkú.
Tá a bá rí olórí burúkú.
Olórí rẹ̀ yìí.
Olórí rẹ̀ yìí.
Yóò sì sáré olórí rẹ̀.
Yóò sì sáré olórí rẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ náà.
Màlẹ́kọ̀ máa gbọ́.
Àmàlẹ́kọ̀ máa yí.
Ẹ̀kọ́ sí.
Ẹ̀kọ́ bẹ́ẹ̀ mọ́tò sẹ̀sẹ̀ wá bí Ẹ̀pa orí ibú rẹ̀.
Ẹ̀ka orí ibú rẹ̀ rẹ̀. Ó sọ ọ́nà àlùkò ní yamhullahu ma yasha'u wa yuthabbitu wa indahu ummul kitab.
يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. يمحو الله ما يشاء، يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
Ọ̀rẹ́ àgbà ní ògùn rẹ̀ yí rẹ̀.
Bàbá wa ní àbùjọ ní ìgòkè rẹ̀ yìí rẹ̀ lẹ́lẹ́.
Ní 19 85.
Bàbá ní 1985 bá àbágbàgbé.
Mo mú lọ Ṣakí.
Amúlọ Ṣakí.
Ìwọ́n ṣe wá sí.
Àwọn ṣe wá sí.
Mo wá sọ̀rọ̀ ṣé Abdulkadir.
Àwọn sọ̀rọ̀ ṣé Abdulkadir Àlìjíyàlì. Àlìjíyàlì.
Mo ní kí wọ́n sọ pé wà á mú ẹ̀yẹ múrí dáhì. Ìṣètò ẹ̀kún bí àwọn ẹ̀láì máa kún bí kúndínlẹ́tì.
وأمري بأمر الله إن قلت كن يكن أقول بأمر الله فأقم بقدرتي. بأمر الله فأقم بقدرتي.
Mo wá pé ẹ̀sùn wa wípé.
وأمري أمر الله أمر وإن أشاء سماوات والأرض لقامت بخدمتي. سماوات والأرض لقامت بخدمتي.
Ọ̀rẹ́ mi kan ló tó bá wọn. Èyí tí o ní tó ti pé òun mọ iye.
وأعلم علم الله أوصيه الأنفه. وأعلم موت البحر كموج موجتي. وأعلم موج البحر كموج موجتي.
Káwọn yà mọ̀jáde àwọn mọ̀játa. Mọ̀játa. Mo tún ké, mo tún ké, mo tún ké, bí mi ti ń tì lòún ta. Bàbá mi wà rò pé ọmọ kí ń gọ̀ wá.
يمحو الله ما يشاء ويثبت. يمحو الله ما يشاء ويثبت.
Yóò pa ọ lẹ́yìn. Amọ̀rì ẹ̀.
Amọ̀rì ẹ̀. Bá a bá ti fi sọ̀rọ̀ náà.
يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
يمحو الله ما يشاء ويثبت. يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
Ọlọ́run ní tó bá wù ú òun àpárẹ́ ní tó ti kọ́ lẹ̀ tẹ́lẹ̀ pé eléyìí ibú lámẹ́yò títí bẹ́ẹ̀ lọ́rùn màfúsì yóò sì yí padà pé eléyìí ibú lámẹ́yò kan náà o níjọ́ míì náà mọ̀lẹ́kà máa wò á ẹ̀rí kan bí iṣẹ́ àńlá kan bẹ lọ́dọ̀ Ọlọ́run tí nǹkan sọ̀kalẹ̀ láti bẹ̀rẹ̀ wá sí lọ́rùn màfúsì yìí o. Àwọn gbogbo àwọn mọ̀lẹ́kà àwọn ká bọ́ọ̀lù pọ̀ yìí o, Ọlọ́run lọ́pọ̀ yìí. Àwọn mọ̀lẹ́kà máa ti mọ̀ pé ọ́ láti mọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run ní ọmọ kìtàbí wà. Àwọn kọ́sẹ́ yálà yà tíà yálà yà kó tí yẹ tíà ọ̀dọ̀ Ọlọ́run wà. Tí máa kọ rẹ̀ tí ìtún máa dá rẹ̀ kọ fún wòmí. Àwọn kọ́sẹ́ kí ni àgbẹ̀ bẹ́ẹ̀ ni pé tí n bá lórí burúkú ńlẹ̀ báyìí bá pé ẹ wo lórí ilé yìí. Ọlọ́run sì máa kí kàmẹ́lẹ́kọ̀ máa parẹ́ mi tó fi lórí burúkú máa tọ́ lórí nísìnyí. Ẹ lóde èyí gbogbo ẹ̀yin tí ẹ wá yìí tẹ́ wá pọ́n wa lé torí àwọn ọmọ tí wọ́n ń lu bàndírì bá a ti dé yẹn kó bàndírì bọ̀ wá lọ́wọ́ ti pé a máa lé lára ni ẹ̀bá rí tí ó lé lára wa parapara lọ́wọ́ ti pé a máa lé lára bí ẹgba wọ́n kó bọ̀ àkọ̀dà. Mo mọ̀ pé mo rí àwọn yàrá lọ́sẹ̀ mo ti mọ̀ pé ọwọ́ mi bọ̀ àtẹ̀ wọ́n gbàgbá lórí kìíní ọwọ́ náà lọ́tẹ̀ lónìí tí gbogbo títí tí wọ́n máa dá lọ látòní. Láti ṣe Ọlọ́run. Ọlá Muhammad Rasul. Àwọn wọ́n sẹ́ ká tó wá fún àwọn ọmọ tí ń wá ń gbọ́ lábáwá lọ́dọ̀ mi nìyí tí wọ́n àwọn kan ń gbé fún kankankan àwọn ọmọ kéèké wọ́n sì dàgbà Wọ́n sì dàgbà fún bàbá wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sì gbọ́ lórí rẹ̀.
Alhamdulillah.
Láti Ọlọ́run, láti Ọlọ́run, Ọlọ́run nípa àwọn náà bàyẹn jẹ́. Gbogbo wọn ni wọ́n tó bẹ́ẹ̀ ti fẹ́ wọn ó tó wọn tó bẹ́ẹ̀ lọ. Nítorí yín kò sí ìbàjẹ́ yìí.
Àmín.
Ọlọ́dájọ́ ẹ̀dá máa mọ̀. Ẹni iṣẹ́ tí wọ́n bẹ̀ mí hùn.
Bàbá wa ní sẹ́kẹ̀ ẹ̀bẹ̀ wá ní.
Wọ́n rí i pé àtọ́nà àtànábì
Ẹ gbàgbọ́ náà àtànábì.
ni wọ́n ti jẹ́ fúnra wọn.
Iná wọn ti jẹ́ fúnra wọn.
Àdúrà náà ti gbà.
Àdúrà náà ti gbà.
Orúkọ Ọlọ́run tí mo wí.
Ó bọ̀ ọlọ́ǹda wí.
Bí ẹ bá ń fẹ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Bí wọ́n bá ń gbẹ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀yin ara lè jẹ́ Òǹdó.
Ẹ̀yin ara lè jáwọ́ ló.
Gbogbo ara àbíkan tó bá tó wà lọ́wọ́ lọ́jà gbẹ́ka yín.
Gbogbo ara àtijọ́ bí kíbi tó bá tún wá náà kọjá àgbájá yín.
Ẹni tí ọba wá bẹ́ẹ̀ fún kò á jẹ́ o.
Ẹni bẹ́ẹ̀ tí ò bá wá bẹ́ẹ̀ kò á jẹ́ o.
Àwọn ọgbẹ́ yín tẹ̀ ń bẹ níyìn.
Àwọn gbogbo ẹni tó bẹ níhìn.
Bẹ́ẹ̀ ti máa gbọ́ ní ìsín.
Láti máa gbọ́ ní ìsín.
Ẹ lè dẹ̀wò.
Ẹ lọ dẹ̀wò.
Láṣẹ Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ó rí ní ìtumọ̀ ẹgbẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni ó rí bẹ́ẹ̀ ni ó sì máa rí láéláé.
Kí nìkan náà ẹ bá jókòó.
Bàbá jókòó.
Ẹ sàṣàtù.
Àkàṣe sàlátù.
Sàlátù fàtì lórí gbogbo àsàlátù.
Sàlátù fàtì lórí gbogbo àsàlátù.
Pátá.
Pátá. Òní ò ṣáájú ẹ̀.
Sàlátù fìdínà.
Sàlátù fìdínà, sàlátù rẹ̀yà, sàlátù kámúlà, sàlátù nàkísà. Gbogbo ẹ̀. Ilé àbájá.
Tẹ̀sí náà dísà ń bẹ̀. Àsàlátù fàtì lórí gbogbo ẹ̀.
Bàbá ní sàlátù fàtì lórí gbogbo ẹ̀.
Ọ̀nà tó jẹ́ bẹ́ẹ̀ ni.
Ọ̀nà tó gbàjẹ́ báyìí.
Àsàlátù fàtì àsàlátù tọlọ́run ni.
Sàlátù fàtì àsàlátù tọ́lọ́run ni.
Mo gbọ́ nǹkan yìí tẹ̀ ń ka aago.
Àrẹ yìí tẹ̀ ń ka aago agbọ́ tẹ̀ ń gbé tí kò tó bọ̀ agbọ́rọ̀ yín.
A sì dìde náà nù.
A sì dìde náà nù ni.
Bùkátà wọn ti fi yá náà.
Bùkátà wọn ti fi yá náà nù ni.
Àmọ́ ẹ̀gbọ́ yìí náà.
Àmọ́ yìí náà gbọ́ yìí náà. Èyí ń ka aago. Àwọn ayé àgbàdo àwọn ọmọdé lọ tó ń túbọ̀ àti
Àwọn ọmọdé.
Àgbòrà.
Ẹ ṣe sàlátù fàtì.
Bàbá wa ṣe sàlátù fàtì.
Làgbà sàlátù.
Òun là gbà àsàlátù.
Ọ̀nà tó gbàjẹ́ bẹ́ẹ̀.
Ọ̀nà tó gbàjẹ́ bẹ́ẹ̀.
Sàlátù Ọlọ́run.
Àsàlátù Ọlọ́run ni.
Ẹ̀rí pé Ọlọ́run sọ fún àgbáyé.
Bọ́lá sọ fún Al-Qur'an.
Wọ́n ní inna Allaha wa àgbàgbàlélà.
Ó rà bẹ́ẹ̀.
Inna Allaha wa malaikatahu ńkọ́.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Inna Allaha dájúdájú Ọlọ́run wa malaikatahu àtàwọn màlẹ́kà rẹ̀.
يصلون على النبي.
Wọ́n ń ṣàṣàlátù fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
يا
Tí ń gbé wàyùsẹ́lì múna wọn tí kèfà ní.
Wọ́n ní sọ̀ lùnà lánàá bí wọ́n ní ọtí ìgbé wáyé sálì múnà. Ọba lùkùrá ní òwú bẹ́ẹ̀.
Àgbáyé òbí bẹ́ẹ̀. Àgbáyé kúrọ́. Yusalluna ala nabi. Àtọ́lọ́ àtàwọn màlẹ́kà rẹ̀ wọ́n ń ṣàṣàlátù fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní yá ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Wọ́n gbé àwọn sàṣàlátù fún àtàwọn màlẹ́kà àwọn sàṣàlátù fún ànábì. Wọ́n wá ké sí gbogbo ẹ̀yin mú mi pé ẹ̀yin mú mi ní o. Ó fi yìí kùn, ó fi yìí kùn. Ẹ̀yin mú mi ní yìí o. Nítorí Àyùbá ẹ bá fi yí kún ẹ túdà.
Ẹ̀yin mùmínì yìí o.
Lágbèjà kẹ́ni lásán tí ò fi àyùbá kún. Ẹ̀yin lámàyé lásán nù kò gbé yìí kò fà wọ́n mára. Ẹ̀yin mùmínì yìí o. Tú àléhì. Ẹ̀yin náà máa sàṣàlátù fànàbì. Bí tiwa èmi àti àmàlẹ́kà mi. Àmọ́ nítorí wàsálì ẹ̀yẹ tó máa wá ṣe tẹ̀sílímù. Ẹ̀yẹ tún ẹ tún máa fi tẹ̀sílímù kún ti yín. Tẹ̀sílímù ní bẹ́ẹ̀ àbí èmi sì fẹ́ máa ṣe wá sí láàrin àwọn onímọ̀ báyìí. Ó lọ mọ́ bùkún ọrọ̀ sí sílùú. Obìnrin pọ̀ ńlùú. Ìtúkùn ọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́. Wọ́n yóò àmúrò báwọn. Tẹ̀sílímù tó wíwùn. Ẹ ṣe sàlámù alẹ́kùn sí kẹ́ bọ̀ lọ́wọ́ báyìí. Wàsẹ́límù ǹjẹ́ ń gbá ń bọ́ọ̀lù tẹ́ ẹ̀ ṣe ó ní ẹ ṣe ẹ̀ṣẹ̀ tó ń gbá ń bọ́ọ̀lù ẹ gbá ń bọ́ọ̀lù sí Ọlọ́run ní wàsẹ́límù nítorí bẹ́ẹ̀ pọ̀ ẹ̀yin náà ni wọ́n sẹ̀límù àlẹ́ yìí. Ọlọ́run wí fún mi pé ẹ ṣe tàṣílímù fún ẹ̀yin náà wí fún Ọlọ́run pé wọn náà ṣe fún wọn nìkan náà gbọ́jọ́ kan wọn náà ṣe fún ẹ ń gbá ń bọ́ọ̀lù nínú ẹ ṣe sẹ̀lú àlẹ́ yìí ẹ̀yin náà pé àlámọ̀sẹ́lì Ọlọ́run ní sẹ̀lú nítorí bẹ́ẹ̀ pọ̀ ó ní sẹ̀lú àwọn ọ̀gọ́sẹ̀ sẹ́ni pé voice yẹn ọkọ̀ mọ́ndì àwọn tó pọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Inshallah.
Báwo kálẹ̀ sí kọ̀mọ́ndì pé sọ̀lú ẹ sàṣàlátù àlẹ́ yìí fún ìgbà nàbí ẹ̀yin náà wá ní àlámọ̀ olúwa wa o sọ́ọ̀lì ìwọ sàṣàlátù ẹgbà bọ́ọ̀lù abẹ́ ẹgbà bọ́ọ̀lù ọgbà sí ẹ̀yin náà kó gbà sí. Ní ọba yẹn máa kó ẹ ti sàṣàlátù sàṣàlátù bá nàbí ara lẹ́yìn tẹ́ ẹgbà bọ́ọ̀lù fọlọ́n padà.
Wọ́n kò sẹ́yìn.
Ẹ sàṣàlátù ṣe àwọn asúnfì wọn máa ṣe. Àná lè ṣe wọ́n sàṣàlátù fún wọ́n sàdímù tó sì wí pé ẹ sì tún sálámà sí tàṣímà ní sálámà gan torí pé mùsùlùmí tó wá wá ní déédéé fíìlì tí a kẹ́yìn pàṣẹ kí mùsùlùmí bá wá nírú rẹ̀ gan nírú mùsùlùmí fíìlì hùn ẹsẹ̀ gan ẹsẹ̀ gan lórí o ẹ sálámà sí pé sálámà àlè gbàgbà bọ̀lọ́ báyìí ẹ̀rí bọ̀ èyí àsàlátù ẹ̀ rí ẹgbà mọ́lù ní èyí tẹ̀sílímù ẹ̀ rí sí tẹ̀sílímù fún ẹgbà mọ́lù sọ́nà padà ní. Àbọ̀ wọ́n ẹ ń bọ̀ wá pé ẹ̀sà sáté àgbà ẹgbà bẹ́ẹ̀ àgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé tó bá wọn ọmọ pé tó máa wọ́n sá sí mọ́ àwọn àgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún pé ẹ̀sàsàlátù tó tọ́ tẹ̀sílímù ẹ̀sìn tẹ̀sílímù náà tó tọ́ ìbọn lọ́hùn kò sì bóun ṣe tẹ̀sílímù èmi sàlátù ló lóun ṣe àtún àti màlẹ́kà wọn ṣe sàlátù fún ànábì bàbá wọn ṣe tẹ̀sílímù fún nípa bẹ́ẹ̀ gbogbo àsàlátù bá ti ní tẹ̀sílímù nú kò tó sàlátù lè fàátì nítorí pé sàlátù fàátì sàlátù tọ́lọ́ ni kò ní tẹ̀sílímù nú. Àbí àsàlátù tọ́lọ́ àti màlẹ́kà ni wàhálà búrò tí yín ní kọ́. Tí ò jẹ́ ká sàlátù fàátì ọjà búrò àsàlátù tọ́lọ́ sàlátù tọ́lọ́ nǹkan ni. Àwọn sẹ́yìn láti ẹgbẹ́ wọn dénú àbájá ìmọ̀ ọkùnrin ọ̀ nígbọ́ nígbọ́ tẹ̀sí ìmọ̀ mbẹ́. Nígbà tí pé tọ́lọ́ ni Ọlọ́run ṣe tẹ̀sí inú. Inú fi jẹ́ pé ńlá gbà gbogbo àsàlátù wá. Ẹni tó tẹ́lẹ̀ kejì ọ̀nà tó tún gbà ju gbogbo àsàlátù lọ. Ó ní ń gbọ́ pé wà láàrin akàkàdé yìí wàmìtìlá yìí láàfin akàkàdé yìí ń bẹ náà àsàlátù yòókù. Akàkàdé yìí ẹ̀mọ́ tí ń tún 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 Gan bó ṣe fi tọ́ sí ní jẹ́ àkàkádìrì yìí. Gan bó ṣe fi tọ́ sí ànábì. Yàní pé kó ṣe fún ànábì bó ti jẹ́ quality sọlọ́n tó. Kó nípa tó kó tó lò fún ànábì bá ànábì ti nípa tó. Wọ́n kì í dárí ìlàsìn kó sì tún kó tó kárí gbogbo òdiwọ̀n bá ànábì ti ṣe tó.
Sallallahu alayhi wa sallam.
Kò sì sẹ́ńtò kò sẹ́dá kankan tó tó ànábì. Lọ́dọ̀ àdúrà Muhammadiyya lọ́hùn. A pé ẹ̀kan kan tó kán lẹ̀ tó nínú àgbáńlá òjò Muhammad lọ́hùn.
Sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ̀ fún ànábì rárá.
Ẹ̀kan kan tó kán lẹ̀ ní Muhammad ibn Amina sallallahu alaihi wa sallam. Muhammad ọmọ Amina tó ti tí a bí Maka. Ẹ̀kan tó lára àgbáńlá òjò ànábì ti bẹ lókè lọ́hùn. Ní jẹ́ hakikatul Muhammadiyya gẹ́gẹ́ Muhammad.
Alayhi wa sallam.
Ọfẹ tó ṣe wípé sọ́wọ́n tó nǹkan àrùkù rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ pé sọ́kùn sọ́sì tó ayé sẹ́yìn sọ́mà tí o tó ẹ̀ lọ. Muhammad olú Ọlọ́run ó da ó wọra rẹ̀ láàrin gbogbo ṣùkú hàtù rẹ̀ ọwọ́ ó bùkán ìjà lọ tó lọ sí ó bùkán ìjà lọ ọdún ẹ̀yìn ọwọ́ dà kìkìkì. Ọwọ́ afẹ́dípò pé ojú ẹ̀ nìkan tó òpin ibi àti bẹ̀rẹ̀ tó mọ̀ àdúgbò bẹ̀ sí àdúgbò ibi tó tán sí ojú ẹ̀ nìkan kò lé tó ó tóbi púpọ̀ jù iná pè ní mìkìdárù rẹ̀ òdiwọ̀n rẹ̀ níjẹ́ mìkìdárù òdiwọ̀n níbi nínú Ọlọ́run ní àkíkà tó mọ́ ní Muhammad gan la ń wí gangan rẹ̀ lọ́hùn tí wọ́n kán ẹ̀ka kan rẹ̀ kánkán wá sí Mọ́kà tí Nana Amina bíu ẹni sallallahu alaihi wasallam. Ẹtú wí. Ẹtú tó wí. Àgbáńlá tòkè lọ́hùn oníjẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run kì í ṣe ìmọ́lẹ̀. Tàyó pé wọ́n ti lọ́mọ ọmọ yìí máa ń sọ sọkúsọ kì í mo tún wá sọ sílé yín náà fún inú. Ọlọ́run yìí jẹ́ ìmọ́lẹ̀, Muhammad ní jẹ́ ìmọ́lẹ̀. Gàgà bẹ́ẹ̀ lómi lè lọ ká lọ́bàá kẹsì fún ìgbọ́ lọ́bàá kọ́ máa ronú ẹ̀mí rẹ̀ bí i nígbà tí kà láwù lórí sàmáwá ti gbà ẹ̀yìn mọ̀ tó ń tó wí. Nǹkan kan ló wí ń bẹ̀ tí ò ṣe é túfà láì mọ̀ kan. Allah ó ní ntí jẹ́ Allah Muhammad. Muhammadu ni.
Sallallahu alayhi wa sallam.
Gangan ó kọ Ọlọ́run gan tẹ́ ń gbólóhùn Allah wánú ẹ̀. Bí n bá pè ní ìsìn wàláhì tàláhì bìláhì làzí láìláha ìláwà àti sánmà yìí àtilẹ̀ yìí wọ́n sì mì báyìí. Wàláhì tàláhì.
Allah.
Àwọn wa mú díẹ̀ ń bẹ̀ wọ́n wá sọ di ń ta tẹnu wa tó pè ní wọ́n jẹ́ Allah. Muhammad lọ́lọ́run sì fi ló fi yìn lọ́jọ́ pé Allah tẹ̀ ń wíwùn gbọ́dọ̀ alámlámá Muhammadu náà lẹ́ ń wí. Ẹ̀ mú pọ̀ ń gán.
نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور الأمثال للناس والله بكل شيء عليم.
Ṣé o pé yàdí láwùlì lórí yìí máa ń yàṣà àwọn ọ̀gbọ́sẹ̀ lórí híhùn pronoun he tó wíhùn ṣe o pé third person singular number mi person.
Àmọ́ Ọlọ́run jẹ́ àríwá pẹ́.
تلك الضمير أو هو عائد إلى محمد.
Sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi.
Ìmọ̀lẹ̀ rẹ̀ ń ìmọ̀lẹ̀ Muhammad ní wí. Gẹ́gẹ́ ìmọ̀lẹ̀ Ọlọ́run kùn mo ti ní aláwo ti ní Muhammadu ní jẹ́ bẹ́ẹ̀ ó kọ́ tó ń gan tó mú yùn fún Muhammad ń bẹ́ẹ̀. Ẹnu tó gbà kìí ṣe nínú ara ni ó wà. Ẹnu tó gbà wọ́n wà tó wà nínú ara kò sí bára wọn ti lè tó kò gbá.
Allah.
Àbí yóò wà palẹ̀ àti sẹ́mà àti ogun tí ń bẹ nínú ẹ̀rùn bí. Nítorí àwọn wí ń bẹ̀ nù pé Allahu Muhammadu náà lẹ̀ ń wí Allahu nuru samawati wal ardi màmá ní jẹ́ bẹ́ẹ̀ òun.
Sallallahu alaihi wa sallam.
Ẹ rí ìmọ̀lẹ̀ tọ́lọ́hùn kìí ṣe núrù kìí ṣe ìyá àlejò ní ìmọ̀lẹ̀ ẹ pé kí ló.